Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, ọ̀dẹ̀ òdòbí. Níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ mi. Tó ẹ̀yin ènìyàn mi, ó ti ṣẹlẹ̀ báyìí o. Eré tètè ni mò ń sá lọ báyìí. Tẹ́ ẹ bá ń gbọ́, mò ń sá eré lọ láti lọ confirm pé bóyá lóòótọ́ ni àbí irọ́ ni. Mo fẹ́ lọ ṣe kí ni? Mo fẹ́ lọ confirm ìròyìn bóyá lóòótọ́ ni àbí irọ́ ni. Eré wà lórí ẹsẹ̀ mi báyìí tẹ́ ẹ bá ń gbọ́ mi. Tó mo kí yín pé ibikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ mi, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di, bákan náà ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Àwa láò máa wá o, ẹ̀yin náà láò máa bá. Ìròyìn kan mà ló tún dé o. Ìròyìn gan sọ, mo confirm ẹ̀ now. Ó ní lórí irọ́ ni o, owó àti oúnjẹ tí Tinubu lòun fi rán àwọn gómìnà sí ẹ̀yin ará ìlú. Àṣírí tú, èèmọ̀ dé. Wọ́n sọ pé lórí irọ́ ni o, wípé owó àti oúnjẹ tí President Bola Ahmed Tinubu láti ọwọ́ gómìnà sí ẹ̀yin ará ìlú, wípé irọ́ ni o. Àṣírí bá tú, ó bá dè mọ́ báyìí. Àgáṣẹ́ rí pé ti dè mọ́ báyìí, ẹ̀yin yẹn ni ó ti dè mọ́ nítorí pé àṣírí ti tú. So àṣé bàbá wa Bọ́lá Ahmed Tinubu ẹni talent irọ́ gan. Àṣírí ti tú o, ẹ̀yin èèyàn mi. Àṣírí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tú. Àṣírí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tú o. Ṣé ẹ mọ̀ pé lẹ́nu ọjọ́ 3 yìí ni Tinubu give speech? Yes, ẹnu ọjọ́ 3 yìí ni wọ́n give speech tí wọ́n dẹ̀ wí pé àwọn ti gọ́ọ̀mẹ̀ntì ìjọba wọn wípé àwọn ti disburse ₦570 billion fún gbogbo 36 state governors pátá láti share fún àwọn ará citizen, láti share láàrin àwa citizens, ìyẹn fún àwọn ará ìlú, wípé lórí ọ̀rọ̀ tó ń lọ lórí ọ̀rọ̀ hardship yìí, ìyẹn ọ̀wọ́n gógó oúnjẹ àti nǹkan kan. Bàbá sọ pé àwọn ti fún àwọn 30 state governors ní ₦57 billion. Hey, bàbá wa, àṣírọ́ ni, àṣírọ́ ni o, ẹ̀yin èèyàn mi. Pẹ̀lú gbogbo eré tí mo sá pé kí n lọ confirm bóyá kí n máa rí tèmi gbà, àṣírọ́ ni. Now, àṣírí ti tú o. Wọ́n ti fún Governor Ṣèyí Mákindé, wọ́n ti fún bàbá gbẹ. Bàbá dẹ̀ ti lahùn sí. Wọ́n ti fún bàbá gbẹ débi pé bàbá ti sọ̀rọ̀. Ó ti ní irọ́ ni o. Ìgbà tó fún bàbá Ṣèyí Mákindé gbẹ, àṣírí bá tú ní bàbá bá lahùn pé gbogbo ohun tí wọ́n sọ yìí tí ẹ gbọ́ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ pé gbogbo ẹ̀ lórí irọ́ ni o. Ẹ ti ẹ̀ gbọ́ náà, ó ṣe jẹ́ pé bí irọ́, bí irọ́, bí irọ́, bí irọ́ ni. So bàbá náà máa ń ṣe audio money. Àbí audio money náà kọ́ ti lè ní, àbí kí ni ká pè? Audio money náà la máa pè é. Náà Ṣèyí Mákindé ti tako irọ́ tí Bọ́lá Ahmed Tinubu sọ pé òun kó owó fún àwọn gómìnà, pé òun kówó kankan fún wọn. Ó ní kò kó owó kankan fún wọn o. So audio money ni o. Àṣé audio money náà dọ́dọ̀ àwọn ìjọba wa. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣe mọ̀ pé tó bá ti jẹ́ pé àwọn styles bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní talent ẹ̀rọ. Ṣe mọ̀ pé ìgbà tí Governor Adé Akérédolú, ọ̀run rere o bàbá, ìgbà tí Governor Akérédolú níbẹ̀, ṣe mọ̀ pé bàbá make àwọn promises kan níbẹ̀ tó jẹ́ pé F9 ló padà bá dé? Ṣe mọ̀ pé bàbá ṣe àwọn ìlérí àkọ́kọ́ tó jẹ́ pé tẹ́ ẹ bá gbọ́ gẹ́ máa rò pé ẹ ah, confirm ni. Ó ṣe àwọn ìlérí bíi 20 billion ló sọ pé òun máa fún wọn. Dísín wọn ò rí owó. Audio money náà nìyẹn náà. Ó ṣe jẹ́ pé bí irọ́ bí irọ́ ṣe wà lórí talent bàbá governor, bàbá wa ibà. Audio money náà ni gbogbo ẹ̀, lórí audio money ni o. A lot of lies wọn bẹ́yẹn bẹ́yẹn ni wọ́n ṣà máa ń múlẹ̀. Abájọ tó fi jẹ́ pé ìgbà tó wá give speech last week, tó sọ wípé ẹ we are looking, we are looking, we are hoping, a ti mọ̀ wípé audio money náà ni, audio lies tún lélẹ̀ náà. Torí ńgbà yìí náà wọ́n tún jáde, wọ́n tún sọ̀rọ̀, wọ́n tún fi style sọ pé we are hoping, tí gbogbo wa dẹ̀ mọ̀ wípé irọ́ ni, tí gbogbo wa mọ̀ pé irọ́ ni, kò sí nǹkan kan tí bàbá fẹ́ ṣe. Òun ló jẹ́ kí àwọn protesters ṣì máa yarí wípé àwọn ò ní dúró, nítorí pé wọ́n mọ̀ pé gbogbo àwọn ọ̀rọ̀ bàbá Tinubu yìí múlẹ̀ ni. Wọ́n mọ̀ pé gbogbo àwọn ọ̀rọ̀ bàbá Tinubu yìí lámbà ni, officer lámbà. Bàbá gan tún múlẹ̀. Mo tún fẹ́ gbé yín débẹ̀ o. Ṣàn pé bàbá tún mú nǹkan mi lẹ̀, wọ́n tún mú irọ́ mi kan lẹ̀ débi pé ṣé ẹ tún fẹ́, ẹ má gbàgbé.
Ṣé ẹ gbọ́ nípa 50 kg bag of rice? Ṣé ẹ tún gbọ́ nípa 50 kg bag of rice tí federal government sọ̀rọ̀, tó sọ pé òun máa ta, àwọn máa ta 50 kg bag of rice ní 40,000 fún àwọn ará ìlú? Ẹ̀yin ènìyàn mi, ṣó ti délé yín àbẹ́ ẹ̀ ti ríra ní price yẹn? My people, now federal government náà tún ti sọ̀rọ̀ tó sọ pé àwọn máa ta 50 kg bag of rice ní 40,000 fún everybody. Now federal government withdraw plans to sell the bag of rice. Hey, ìyẹn náà ó tún ti di múlẹ̀. Ọba lamba, èmi ti sọ fún yín tẹ́lẹ̀, mo ti mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé kò sí nǹkan kan nínú ìjọba Tinubu, irọ́ ló pọ̀ ń bẹ̀. Torí ẹ̀ làwa ṣe ń pariwo wípé ìjà òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó. Torí ẹ̀ làwa ṣe ń pariwo pé òmìnira Yorùbá nation òun la fẹ́, nítorí pé a ti mọ̀ wípé irọ́ ló wà níbẹ̀. Ẹ̀yin náà wò, ẹ̀yin náà wò sí, ẹ wo lámbà tí bàbá Tinubu tún mú wá. Ah ah, wọ́n kàn múlẹ̀ ni, wọ́n múlẹ̀ ni, wọ́n múlẹ̀ ni. Wọ́n ní plans wọn ni wípé wọn ò fẹ́ kí protest yìí kí ó wáyé. Torí ẹ̀ ni wọ́n ṣe mú ìlérí pé àwọn máa ta 50 kg ní 40,000. Wọ́n múlẹ̀ ni bẹ́ẹ̀. Cs náà, àwọn ará ìlú náà ń para ni o, wọn ò gbà. Níṣẹ́ lọ́sì ṣe kíni ni wọ́n sì yarí pé protest yìí kò ní dópin. Tó ẹ̀yin ènìyàn mi, iṣẹ́ rí pé Officer Lamba ni, kò sí nǹkan ẹyọ kan báyìí, gbogbo ẹ̀ bíi lamba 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 lamba, Officer Lamba ṣáá ni, nítorí pé wọ́n yé máa múlẹ̀, wọ́n yé máa múlẹ̀. Tó ẹ̀yin ènìyàn mi, òmìnira ilẹ̀ Yorùbá, tó yẹ làwa ṣe ń pariwo pé freedom for Yorùbá nation, nítorí pé àwa ti mọ̀ wípé láti ilẹ̀ ni bàbá tó jẹ́ wípé ìgbà tó wá sí governor lákọ̀ọ́kọ́, àmọ́ tó ṣe. So now wọ́n tún jáde nísìnyí, wọ́n wà ní president kìíní. Ṣé ẹ̀ ti mọ̀ pé rọ́nà ṣe àti pé kò sí nǹkan tí orílẹ̀-èdè fẹ́ offer wa bí kò ṣe pé àdọ́gbọ́n àti máa kówó jẹ náà ni, àdọ́gbọ́n àti máa kówó jẹ ní o, ẹ̀yin èèyàn mi. Torí ẹ̀ la ṣe sọ wípé ẹ máa bá wa ṣe kíni, ẹ bá wa share káàkiri, ẹ jẹ́ kí ó lọ viral. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé Yorùbá nation la fẹ́ o. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé Yorùbá nation ló lè ṣe o. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. As far as this country dey concerned, my people, unto this matter o, na Yorùbá nation, no retreat, no surrender. Torí ẹ̀ la fi sọ fún yín pé òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. Ẹ̀yin ènìyàn mi, in as much as possible, ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ share. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. No retreat, no surrender. Tó my people, a ó máa fi ṣe ìdágbére nítorí pé àgbẹ̀ ò ní roko títí kó gbàgbé ilé. Ilé òun làbọ̀ sinmi oko ẹ̀dá. Until this matter next time, my people, this is opportunity to let you know say we is coming back. Ó dàbọ̀.